Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Randy Waldrum, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọn yóò máa fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè South Africa Banyana Banyana nígbà tí wọ́n bá ń kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympic Games ti ọdún 2024 tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ní ọ̀wọ̀ ńlá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè South Africa, torí náà àwọn kò lè fi ojú di wọ́n níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀‐èdè South Africa ní abala ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí yóò máa wáyé ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ ni yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orílẹ̀-èdè South Africa. Ẹni bá jáwé olúborí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì náà ni yóò máa lọ sí orílẹ̀-èdè France ní ìlú Paris láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje Olympics Games ti ọdún 2024. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Wendy Waldrum ló sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìkànnì amóhùnmáwòrán ti àjọ NFF. Ńbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ohun àmúyẹ láti wà ní ìpele tó ga lágbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin lórílẹ̀-èdè àgbáyé. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé ṣe bí wọ́n rí bí àwọn ṣe fakọyọ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí ó wáyé lórílẹ̀-èdè South Africa àti New Zealand. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò ṣe ju bí àwọn ti ṣe ṣe tẹ́lẹ̀ lọ nígbà tí àwọn bá láǹfààní láti pèrègede síbi ìdíje Olympics Games èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France ní ìlú Paris. Lákòótán, ó sọ di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́, ọkàn òun sì balẹ̀ lórí àwọn agbábọ́ọ̀lù obìnrin rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ló ti bu ẹnu àtẹ́ lu àjọ tó ń rí sí bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì WTT látàrí bí wọ́n ṣe kọ̀ láti máa san owó èyí tí wọ́n jẹ́. Eléyìí ló sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi tó ti fi ọ̀rọ̀ náà léde láti gbéná wojú àjọ WTT, níbi tó ti nàka ẹ̀sùn sí wọn wípé wọ́n ń ṣe ìwà ẹlẹ́yàmẹ̀yà látàrí bí wọ́n ṣe ń fi ojú rẹ̀ rí ohun tí kò yẹ kí wọ́n fi ojú rẹ̀ rí níbàámu bí wọ́n ṣe jẹ́ ní owó oṣù 2 látàrí bó ṣe kópa ní ìbẹ̀rẹ̀ sáà yìí níbi ìdíje kan èyí tí ó wáyé. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi léde wípé àjọ WTT ni wọn kò ṣe ohun tó dára nípa bí wọ́n ṣe ń tan òun láti wá kópa níbi ìdíje mìíràn láì ti san owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n jẹ òun. Látẹ̀síwájú nínú àtẹ̀jáde náà ló ti ṣàlàyé wípé òun ní àwọn owó kan tó jẹ́ owó mùdámùdá láti san àti pé òun ní mọ̀lẹ́bí láti gbọ́ bùkátà lé lórí wọn. Bákan náà, òun ní àwọn owó kan nílẹ̀ tí òun fẹ́ san. Eléyìí ló fi ṣe àfọ̀mọ́ bí owó tí àjọ WTT ṣe jẹ́ ṣe iyebíye sí láti dí àwọn ibìkan tó ṣe pàtàkì sí. Aruna Quadri, bí ẹ kò bá gbàgbé, òun ló ń léwájú lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ní ilẹ̀ adúláwọ̀.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, Arsene Wenger, ló ti pẹ̀lú àwọn ènìyàn bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Gabriel Jesus. Bákan náà ló sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Gabriel Jesus ọmọ orílẹ̀‐èdè Brazil ló nílò láti jáwé sóbì àti láti máa gbá góòlù wọlé dáadáa sí i tó bá fẹ́ jẹ́ ọ̀kan gbòógì lára àwọn agbábọ́ọ̀lù tó ṣe iyebíye láwùjọ àwọn agbábọ́ọ̀lù. Gabriel Jesus ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal rà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọdún 2022. Agbábọ́ọ̀lù ẹni ọdún 26 náà ni wọ́n ti rà wọlé láti wá dí àwọn àlàfo èyí tí àwọn agbábọ́ọ̀lù bíi Emerick Aubameyang àti Lacazette ń fi sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Látìgbà náà ló ti gbá góòlù 11 wọlé níbi gbogbo àwọn ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ní sáà yìí, góòlù mẹ́rin péré ló ti gbá wọlé níbi ìdíje English Premier League. Bákan náà ló ti pàdánù ọ̀pọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ látàrí ìfarapa èyí tó ń dájókòó ní gbogbo ìgbà. Arsene Wenger wá sọ di mímọ̀ sí iwájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn kò tí ì rí ènìyàn bíi Thierry Henry, ẹni tó ṣe dáadáa nígbà ayé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Arsene Wenger sọ di mímọ̀ sí iwájú wípé Gabriel Jesus ló gbọ́dọ̀ jáwé sóbì, ló tún gbọ́dọ̀ máa ṣe dáadáa bíi ti àwọn agbábọ́ọ̀lù bíi Cristiano Ronaldo àti Lionel Messi tí wọ́n gbá góòlù wọlé dáadáa. Ògo àgbáyé agbábọ́ọ̀lù tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or rèé tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, Cristiano Ronaldo ló ti fi èsì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ibi tó ti gbá góòlù oníbẹ̀tà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Nassr tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Abha lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 8-0. Cristiano Ronaldo ọmọ orílẹ̀-èdè Portugal ló láǹfààní láti gbá góòlù oníbẹ̀tà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ góòlù méjì ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, níbi tó ti gbá góòlù oníbẹ̀tà wọlé níbi ìdíje Saudi Pro League, níbẹ̀ ni Cristiano Ronaldo agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Manchester United ti bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ láti fi ọ̀rọ̀ kan léde níbi tí ó ti fi fọ́tò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbá ọ̀rọ̀ náà nídìí pẹ̀lú àkọlé tó sọ di mímọ̀ pé òun kò tí ì tẹsẹ̀ dúró láti máa gbá góòlù wọlé. Bí ẹ kò bá gbàgbé wípé Cristiano Ronaldo lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá ló tún láǹfààní láti gbá góòlù oníbẹ̀ta wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ Al-Tai ní ibi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-1. Ìgbàgbọ́ ló ti wá wà báyìí wípé Cristiano Ronaldo ló ti fi àkọsílẹ̀ rere lélẹ̀ látàrí pé ó ti gbá góòlù oníbẹ̀ta wọlé nígbà 25 nínú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Bákan náà ni ìrètí wà wípé yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ ní òpin ní ọjọ́ Ẹtì Friday yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United méjì, àwọn tí orúkọ wọn jẹ́ Lisandro Martinez àti Victor Lindelof, ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa wà lórí àga ìfarapa ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ọ̀sẹ̀ tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde lórí ẹ̀rọ ayélujára wọn wípé àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni wọn kò ní láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ níbi àwọn ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Lindelof òun ni agbábọ́ọ̀lù tí ó ní ìfarapa ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lọ́sẹ̀ tí ó kọjá. Bákan náà ló ti wá sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí àti ẹnì kejì rẹ̀ ni kò ní sí àǹfààní fún mọ́ láti fi igagbága pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n bá jọ ń kojú ara wọn lórí pápá níbi ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pep Guardiola, ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ìrírí òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò ní ohun ṣe pẹ̀lú àṣeyọrí wọn ní Àti gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Pep Guardiola àti òun àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ojú sọ́nà láti gba ife ẹ̀yẹ English Premier League fún ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá lọ níbi ìdíje English Premier League. Bákan náà ni Pep Guardiola sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé ìrírí tí òun ní àti àwọn ife ẹ̀yẹ tí òun ti gbà sẹ́yìn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ti ń fi àyè sílẹ̀ fún àwọn èèyàn lórí àwọn wípé àwọn yóò ṣe ju ti àti ẹ̀yìn wá lọ. Pep Guardiola wá sọ di mímọ̀ sí iwájú wípé ìrírí kò ní òun ṣe pẹ̀lú àṣírí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé wípé lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n gbá àmì ayò 0-0 láti rí pé wọ́n wà ní ipò kẹta lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Pep Guardiola lákòótán ló ti wá sọ di mímọ̀ wípé àwọn kò ní tẹsẹ̀ dúró láti má dé ibi tó yẹ kí àwọn dé ní ìparí sáà tí àwọn wáyé níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ó sọ di mímọ̀ pé ìrírí sáà tó kọjá ló ti bá sáà tó kọjá lọ. Nǹkan tó lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti gba ife ẹ̀yẹ English Premier League ní sáà yìí ní láti ní àṣeyọrí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn bá ń gbá níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 23. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.